Ọ̀rọ̀ náà dójú ẹ̀.
Naam.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó ṣe pé Al-Qadir la nihayata li qudratihi. Ẹ̀rọ kẹ́ kọjú sí mi ni. Ọba tó ṣe pé òun nìkan la lè fi agbára ròyìn. Gbogbo ẹni ó lágbára níbi Ọlọ́run ya lónìí, ó lè gbà kílè tó sú. Hamda.
حمدا لمن أكرمنا بأحمدا.
Lúrò tó.
وزاده فضلا على من أوجدا. وزاده
Fadila.
فضلا على من أوجدا.
Kábíyèsí Ọlọ́run.
Allah.
Ẹ sọ bẹ́ẹ̀ mọ́ ni.
تبارك ذو العلا والكبرياء.
Bẹ́ẹ̀ni.
تفرد بالجلال وبالبقاء.
Ọlọ́run tó ṣe pé ó kọjá kó ṣe nǹkan kan tó ní kò lè ṣe mí.
Allah.
Ẹ kọjú sí mi. Kápẹ́ ní Ọlọ́run kò tó lè ṣe mí ni. Ìran tí ń lówó lọ lọ́fà ló yẹ kí wọ́n máa ní lọ, kò yẹ kó yàrá mi. Ẹ kọjú sí mi ń bí. Wọ́n wà ní ìran yìí nìkan ló lè lówó nùlù. Ọlọ́run tó sọ àwọn àná déèyàn ló sọ òní déèyàn. Àwa mẹni tí ó sọ déèyàn lọ́la.
Allah.
Ẹ kọjú sí mi. Ó dójú ẹ̀ onílọ́jọ́ ọ̀rọ̀.
تبارك ذو العلا والكبرياء.
Jàmáà, èyí a máa kọ́lé tí wọ́n ní kò lè kọ́ ọmọ tí èkú. Ọ̀rọ̀ Ọlọ́run kọjá, ó kọjá kó ṣe nǹkan ká ní kò lè ṣe mí. Àṣẹṣe tó ṣe làrá Ọlọ́run ti ń dá lọ. Wá sí àkọ́kọ́, èyí tọ́lọ́run fagbára sọ dèèyàn níbi ẹ̀wẹ̀ yìí wò jẹ́jẹ́ bẹ́ẹ̀ lánàá. Tó bá ṣe agbára ló sọ yín dèèyàn lónìí pẹ̀lú bọ́lọ̀ ti pè yín. Ẹ tún wá wo wájú talẹ́mọ̀ tí ó tún dèèyàn lọ́la. Bẹ́ẹ̀ bá ti mọ̀ ẹ̀sàyé jẹ́jẹ́ wá sí àkọ́kọ́ nù.
تفرد بالجلال وبالبقاء.
Jẹ̀mọ́, Ọlọ́run tó sọ ọmọ ẹ̀rọ oúnjẹ ẹran ẹ̀rẹ́ tútù, ọmọ alágbàfọ̀, ọmọ gateman, ọmọ ìyá alábàárí àbárí ti epo ti yọ̀, ọmọ ìyá onípọ̀nmọ́, ọmọ ìyá oníkàngú, ọmọ ìyá eléku, ọmọ eléku. Ọlọ́run wá ní kí wọ́n dorí àpèsè. Àwọn tá a lọ skul wọn ya lọ́rùn rí, àwọn tí wọ́n fọkọ̀ gbé lọ skul wa lọ sẹ́rú lé wọn lónìí. Àwọn ọmọ tí wọ́n fọn dànù bí ikun àsáwọn lórí àpèsè. Bàbá bó lọ wíjì.
تنزه عن شريك أو فناء. توحد بالجلال وبالسناء. وسوى الموت
Alhakim.
بين الخلق طرا.
Wala nihayata li hukmihi, la nihayata li hukmihi.
حياكم الله.
Ọba tó ṣe kó ní máa dájọ́, chairman sẹ́ńgbọ́sà òní ń dájọ́, ó dájọ́ kan fún àkàn lánàá kó máa jọ́mọ ẹ̀yìn agbo, ó tún dá fún ẹ lónìí kó máa jẹ́ front line. Òun ló kọ́kọ́ fi hàn sẹ́yìn kó máa jóúnjẹ àjẹkù, kó máa mú àmúkù chairman lóde. Àwọn àjọ ọmọ sábọ́jọ arogomu tìrógómùgò ní o bá ti palẹ̀ tó mọ́ kò títí ráìsì jẹ, yóò kọ́ sábọ́jọ lọ. Ó dájọ́ bẹ́ẹ̀ kí wọ́n jọ́ ọmọ ilẹ̀ níjọ́ náà.
La nihayata li hukmihi.
Allah.
Bàbá olóṣè, bàbá wàzírí ẹ̀gbọ́n kéré. Ó wá dídí, mo lift ẹ̀, mo gbẹ́sẹ̀. Mo tún ẹjọ́ mi dá. Ọba tí ìdájọ́ rẹ̀ ò lópin, ó ń dá lọ ni. Èyí tí ń dá lọ́wọ́ yìí kò láyọ̀lé, àábẹ́ ni kó dá kalẹ̀. Kábọ̀ ló dáa fún ọ̀bẹ kó dá kalẹ̀ ni. Wọ́n fọ́ sọ̀yà pé mo ti pọn mí lẹ́dùn gbẹ, omi lè gbẹ kó gbé pọ̀ kú. Èmi ní jẹ́ mo pọn mí lẹ́dùn gbẹ, ẹ jẹ́ mọ́ sọ̀sọ̀ kú sọ. Èmi ń jẹ́ ara mi lè koko bí ọ̀tá tó lè yọwọ́, ọlọ́kan tún bóòtù kan náà ni. Wọ́n sì máa tì ọ́ kẹ̀kẹ́ ní ìsàbí kí wọ́n máa rọ mi sí ọ lẹ́nu kó máa padà. Ọlọ́run tí ò ní gbàyọ̀dá kó tó ba tiẹ̀ jẹ́. Kò tí ní rówó fún ọ tí ò bá nà ọ́, àná yá sọ ni. Ẹ má nàró ká mọ́, èmi yín máa fi jà, ẹ má sí bẹ́ẹ̀. Tíra àjọ ní ń kéwòn táwọn máa sí òkè mọ́. Tíra láéláé táwọn bá nù, tíra tó kún fásẹ̀ wá sí. Sọ̀wọ́n mọ́tà bẹ́ẹ̀ ní kálíkì. Àwọn bàbá wa Zùmùrà wọ́n á máa hà ní.
وسوى الموت بين الخلق طرا.
Ẹ̀yọ́ máa sí ẹ padà sípìlẹ̀. Ẹ má kéwò fẹ́gẹ̀.
فقيرا أو غنيا ذا ثراء، تقيا عابدا بل أو شقيا، أقوم رهائن للفناء.
Amir. Bàbá Arrahim la nihayata li rahmatihi.
Allah.
Ọba aláàánú ni, ọba tí kẹ́ni ni. Kò wá sí òpin fún àánú rẹ̀. Ọlọ́run kọjá kó ṣàánú lágbájá, kò tó lè ṣàánú lágbájá mọ́. Ibú Ọlọ́run tí fi ń ṣàánú ẹ̀dá kò lè gbẹ, kódà kò lè mì. Ọlọ́run ní gbogbo ayé tí bá kéré pọ̀ lẹ́ẹ̀kan náà, tẹ lówó pọ̀, tẹ kọ́lé pọ̀, tẹ lọ Mẹ́kà pọ̀. Nínú kéèmí Ọlọ́run dédé ká ti abẹ́rẹ́ bọnú òkun ni.
Allah.
Bẹ́ẹ̀ sì mọ níwájú mi nù bí mo ṣe tónú ọlá mi. Gbogbo yín ó ní 10 10 billion bẹ́ẹ̀ bá ṣe wọ́n lójú agbo yìí. Dédé ká ti abẹ́rẹ́ bọnú òkun ni nínú bọ́ọ̀lù mi pé mi Ọlọ́run ṣe tó. Tá a bá gbà lóòótọ́ pé ìkẹ́ Ọlọ́run kò lè pin, àwa tó kẹ́ lónìí ẹja àjòkó jẹ́ yóò kẹ́ ẹlòmíì lọ́la o.
Allah.
Àmọ́ gbèsè tó o bá jẹ ọmọ rẹ ní òsàn.
La ilaha illallah.
Wọ́n rọ bá tiẹ̀ kúra dáradára báwọn. Dágun láti tá à ń sọ. Wọ́n sin ọmọ rẹ ní gbèsè. Ìgbà lọ́ mọ̀ pé òkú a máa dáràn. Bó lọ wí.
وسوى الموتى بين الخلق طرا.
Jàmá, ṣé ẹ dákun. Almurid la nihayata li iradatihi.
Allah.
Ọlọ́rọ̀dà li iradatihi.
Akramakumullah.
Ọba tí máa fẹ́ nǹkan ni. Ntọ́lọ̀ bá fẹ́, ẹnìkan ò lè ní kó má sí. Tó bá lọ́mọ opó lòun fẹ́ kẹ́, ẹnìkan ò lè ní kó má kẹ́. Ẹnìkan tó lè ní kọ́lọ́ má kẹ́ ẹnìkan kò ẹni kókó mẹ́yẹ.
وسوى الموتى بين الخلق طرا.
Irinṣẹ́ lọ kó wa ní DIG ń bẹ níbi ìsọ̀rọ̀ ọlọ́pàá tó pọ̀. Bóyá ọtí mu tí yóò tẹnu ọba ká ọ. Àti òjé tì rè ó là mẹ́ lójú agbo yìí o.
فقيرا أو غنيا ذا ثراء.
Ẹ dákun kẹ́lẹ́ bá a mọ̀.
Na'am.
Ẹ máa lọ ọ̀nà ara kẹ́lẹ́ gbọ́ wá sí mi yé. Bí ẹ ṣe lọ rẹ́gẹ́dẹ́ o, sàárè olówó dà, sàárè olòṣì dà, sàárè wèrè dà, sàárè ọ̀jọ̀gbọ́n dà, sàárè ọ̀mọ̀wé dà, sàárè àfáà dà, ó lọ fíàm. Ọlọ́run tó fi kú tó fi jáǹtì wa tó fi yẹ̀yẹ́ wa. Ẹ lọ ọ̀nà ara, ẹ máa béèrè nísìnyí pé ta ni ń gbádùn, ta ni ń dààmú, ta ni ń jìyà, ta ni ń ríkẹ́ Ọlọ́run lọ́wọ́. Gbogbo wọn dákẹ́ ni wọ́n sì ń sunkún lọ́tẹ̀ gbọ́.
أذان المرء حين يأتي.
Kárí.
وتأخير صلاة إلى الممات.
Ntọ́wí ń ṣé mo tún lè tún yìí náà?
أذان المرء عند الطفل يأتي.
Ẹ̀yà ọ̀la nìpẹ̀kun. DIG Abdulmajid, níjọ́ tí a ti bí ara ti kú ay nítorí yín lónìí, nítorí yín bẹ́ẹ̀ ti jòkó yìí. Kábíyèsí jí mi láti aago 11:30 sí 12, àìsàn dáago 3:30 lóru. Ẹ má yí padà o.
Allahu Akbar.
Mo tó sọ fún yín dáadáa báwọn, ẹ má yí padà o. Àbúrò jẹ́ ń sun ẹ̀rọ kí mo lè tè dé. Bàbá ló sọ aago tí ń dojú aago fún mi tí ì sì gbọdọ̀ yẹ.
أذان المرء عند الطفل يأتي.
Jàmá, gbogbo ọmọ tí bá ń bá ọ lájẹ ń kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má ju wèrè bàbá rẹ fún un.
نعم.
Bàbá, gbogbo ọmọ tí bá ń bá ọ lájẹun, wọ́n ju wèrè bàbá rẹ fún un nísìnyí. Ẹni lọ́nà wo ló fi júwe fún un? Ìwọ mú ẹranko ẹni tó gbóúnjẹ fún ọ. Ìwọ wá mú ìgè ọláyàláyà, ọmú ẹranko ẹni ó lóúnjẹ yóò kàn ní yọwọ́ lọ́dún lẹ́nu géètì ajẹ̀bí ta ni ọmọ ìjòkó tíà ìwọ ẹni ilẹ̀ yìí lọ́pọ̀ ara sọ́tọ̀ wọ̀ kí ló tọ̀ ọrú tíà.